Lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kẹjọ ọdún 2025, ìyún the 15th of August 2025, ìní olórí oko orílẹ̀-èdè yìí káàfàtà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, inú máa ṣe àbẹ̀wò sí ìlú Dubai lórílẹ̀-èdè United Arab Emirates, UAE, tó sì jẹ́ pé láti ibẹ̀ ìní yóò ti kúrò tí ó gba orílẹ̀-èdè Japan àti orílẹ̀-èdè Brazil tó ń gbà lọ gan fún rẹ̀. Ẹ rántí pé ọjọ́rú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí ó kọjá ìní agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, ló fi àtẹ̀jáde síta ìpè ẹṣin bàbá ó tún ti fẹ́ gbéra o, èèyàn pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fẹ́ kó lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti fẹ́ rìn ìrìn àjò. Wọn ní ìrìn àjò orílẹ̀‐èdè méjì ìní bàbá ń lọ. Wọn ni yóò ṣàbẹ̀wò kan sí orílẹ̀‐èdè Japan láti ṣe àwọn ìpàdé tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé àti okòòwò, èyí tí yóò ran orílẹ̀‐èdè Nàìjíríà àti ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn ẹ̀ ní yóò tún fẹsẹ̀ kan ya orílẹ̀‐èdè Brazil, nítorí pé ààrẹ orílẹ̀‐èdè Brazil ó ránṣẹ́ pé àwọn fẹ́ gbàlejò ẹ̀, àwọn sì fẹ́ rí i. Ṣùgbọ́n Báyọ̀ Ọ̀nànúgà wá jẹ́ kó di mọ̀ wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó lọ sí orílẹ̀-èdè méjèèjì, nítorí pé tí wọ́n fẹ́ ṣe òpin ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ ni, wọ́n ní ààrẹ yóò kọ́kọ́ balẹ̀ sí ìlú Dubai lórílẹ̀-èdè United Arab Emirates. Láti bẹ̀ ni yóò sì ti gbéra kúrò láti máa lọ sí ìpàdé tó ń lọ. Látìgbà tí wọ́n ti kéde èyí, tó sì jẹ́ pé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá ní Tinubu ṣẹ̀ṣẹ̀ gbéra kúrò ní ìlú Àbújá, níbi tí àwọn bíi olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò sí orílẹ̀-èdè yìí, National Security Adviser, ìyún Nuhu Ribadu, olórí òṣìṣẹ́ Tinubu, ìyún Chief of Staff to the President, Honourable Fẹ́mi Gbàjàbíàmílà, àtàwọn míì tó ti sì ń wọ ọkọ̀ òfurufú, tó sì ń ṣàdúrà sí pé láyọ̀ ló ń lọ, láyọ̀ ní ó padà bọ̀. Níṣẹ́ ni àwọn kan ti ń béèrè pé kí ni Tinubu kọ́kọ́ fẹ́ lọ ṣe lórílẹ̀ ní ìlú Dubai tó kọ́kọ́ fẹ́ gbà lọ kó tó máa lọ síbi tó ń lọ. Àwọn kan tiẹ̀ ń sọ pé àbí bàbá náà ló ń gba ìtọ́jú ni, pé kí ló dé tí ó kọ́kọ́ fẹ́ lọ dúró sí ìlú Dubai. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́, a lè fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ iléeṣẹ́ ààrẹ wípé kì í ṣe pé bóyá ara Tinubu ò yá ló fẹ́ lọ sí ìlú Dubai. Bó tiẹ̀ jẹ́ pé a gbọ́ pé yóò ṣàyẹ̀wò ìlera rẹ̀, yóò sì gba ìtọ́jú kó tó padà sórílẹ̀-èdè Nàìjíríà, ìyún ní orílẹ̀-èdè France tàbí ìlú London lórílẹ̀-èdè England táwọn dókítà ẹ̀ wà. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí Tinubu fi fẹ́ lọ sinmi lórílẹ̀-èdè Dubai, ó ní láti kọ́kọ́ fún ara ẹ̀ nísinmi àti láti ṣe ìpàdé òṣèlú. A gbọ́ pé àwọn alágbára kan wọ́n fẹ́ bá Tinubu ṣèpàdé lórí ètò ìdìbò àti òṣèlú ọdún 2027. Eléyìí gan la gbọ́ pé ó jẹ́ kókó balẹ̀ sí ìlú Dubai. Lẹ́yìn tó bá sì ṣe oríṣiríṣi àwọn àpàdé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú náà tán, ìlà gbọ́ pé yóò ṣẹ̀ṣẹ̀ gbéra tí yóò gba ìlú Japan àti orílẹ̀-èdè Brazil tó kọ́kọ́ tó ń lọ gan tó fi dágbére kúrò lórílẹ̀-èdè Nàìjíríà.